Pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀ Nàìjíríà tí wọ́n sọ jáde yìí wípé kí a sì máa ná ₦200 owó ti tẹ́lẹ̀ àti tuntun lọ títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2023 tí a wà yìí, ṣùgbọ́n tí wọ́n ní kò sí àǹfààní fún wa láti máa ná ₦500 ti tẹ́lẹ̀ àti ₦1,000 ti tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àjọ, gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ àpapọ̀ bí wọ́n ṣe fi léde tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín pẹ̀lú àṣẹ tí ààrẹ orílẹ̀ Nàìjíríà tí wọ́n pa fún ilé ìfowópamọ́ àpapọ̀ yìí? Ṣé ìfẹ́ ọmọ orílẹ̀ Nàìjíríà òun náà ni ààrẹ Muhammadu Buhari ní tó fi sọ ọ̀rọ̀ yìí, àbí nǹkan kan míì ó wà nídìí rẹ̀, àti pé sásìkò yìí gan-an ló yẹ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, ó sọ̀rọ̀ sí awuyewuye tí ó ń lọ lórí ọ̀rọ̀ owó náírà yìí? Tẹ́ ẹ bá gbàgbé, àìmọye àwọn ìlú kọ̀ọ̀kan àti àwọn agbègbè kọ̀ọ̀kan ó ní ìfẹ̀hónúhàn, ìwọ́de ló ti wáyé tí wọ́n dẹ̀ ti bà àwọn dúkìá kọ̀ọ̀kan jẹ́ tó jẹ́ di dúkìá aráàlú àti ti tìjọba gan, tó fi mọ́ àwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan ni àwọn èèyàn ti fi ìbínú, ìkanra, ìnira ni wọ́n ti fi ṣe ìwọ́de tí wọ́n sì ti bà àwọn ibì kọ̀ọ̀kan jẹ́, àwọn dúkìá kọ̀ọ̀kan jẹ́, tó wá jẹ́ pé lẹ́yìn tí àwọn nǹkan ti bàjẹ́ ni ààrẹ Muhammadu Buhari ló tó wá sọ̀rọ̀ jáde. Kí ni ọ̀rọ̀, kí ni ìwòye tiyín, kí ni àríwísí tiyín lórí ìgbésẹ̀ tí ààrẹ Muhammadu Buhari tó ṣẹ̀ṣẹ̀ gbé yìí, lórí ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ yìí? Ẹ bá wa sọ̀rọ̀ ní àyè comment ní ìsàlẹ̀ fídíò yìí, ẹ jẹ́ ká mọ̀. Ká jọ gbé yẹ̀wò, ká jọ sọ ojú wo lẹ̀yin fi wò ó, kí ni èrò tiyín? Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.